Alẹ́ àgùnṣe látọ̀rọ̀ Èdùmàrè yóò fi èrè ṣiṣẹ́ wa. Ìròyìn àṣálẹ́ ti pè láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Kòkùn lórúkọ oníròyìn ẹgbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé ẹjọ́ gíga lédè Nàìjíríà ẹ̀ka ti Àbújá ti mú ọjọ́ 8 oṣù karùn-ún ọdún yìí láti gbé ẹjọ́ kù sí ẹ̀rí tó péye láti tẹ̀síwájú ẹjọ́ lórí ẹ̀sùn méjì tí wọ́n fi kan Ọmọyẹlé Sowore, tí àwọn ẹ̀sùn méjì náà sì jẹ́ ẹ̀sùn ìwà ọ̀daràn lórí ẹ̀rọ ayélujára. Ẹjọ́ náà ní ẹ̀ka ààbò ìpínlẹ̀ gbé lọ sí ilé ẹjọ́. Austin Ayebe ló jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ olóṣèlú kan tí a mọ̀ sí ẹgbẹ́ onítẹ̀síwájú Yayi ní ìpínlẹ̀ Ògùn ti fi owó tó tó bílíọ̀nù 1 náírà sílẹ̀ láti fi ṣe àtìlẹ́yìn fún olùdíje gómìnà Aṣòfin Ọlámilékan tí a tún mọ̀ sí Yayi lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Olùdásílẹ̀ ẹgbẹ́ náà, Armstrong Tèmítọ́pẹ́ Akíntúndé, ló sọ èyí di mímọ̀ nígbà tí ó ń ṣàfihàn ìdásílẹ̀ ẹgbẹ́ náà tí ó wáyé ní orí pápá ààfin Aláké ní ìlú Abẹ́òkúta ní ọjọ́ Ìsinmi. Anthony Gagnon jábọ̀ ròyìn ẹgbẹ́ náà síwájú sí i.
Gbọ̀ngàn Àáké kún fún ọ̀pọ̀ àwọn ènìyàn bí àwọn olórí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, àwọn olólùfẹ́ òtítọ́, àwọn ọba àti àwọn aṣojú ìjọba ṣe péjọ nínú aṣọ ẹgbẹ́jọdá fún ìfilọ́lẹ̀ àti àfihàn ẹgbẹ́ tí wọ́n pè ní Ẹgbẹ́ Oní Ìtẹ̀síwájú Yayi. Nígbà tí wọ́n ń gba àwọn ẹgbẹẹgbẹ̀rún ọmọ ẹgbẹ́ àti àwọn olùṣàkóso ìjọba ìbílẹ̀ káàkiri ìjọba ìbílẹ̀ 20 ti ìpínlẹ̀ náà sọ̀rọ̀ níbi àjọyọ̀ náà, olùdásílẹ̀ ẹgbẹ́ náà, Armstrong Tọ́pẹ́ Akíntúndé, sọ pé ìdí tí wọ́n fi dá ẹgbẹ́ náà sílẹ̀ ni láti kó ìbò jọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Aṣòfin Àgbà Solomon Ọlámilékan Adéọlá Yayi káàkiri ìpínlẹ̀ náà. Láti lè ṣe àṣeyọrí èyí, Akíntúndé kéde ìfúnnilówó bílíọ̀nù 1 náírà fún àwọn ọmọ ogun láti ṣe ìpolongo ojúlé sójúlé àti àdúgbò sádùúgbò fún Aṣòfin Àgbà Yayi, Ààrẹ Tinubu àti Gómìnà Dàpọ̀ Abíọ́dún.
Lọ sí Yewa North Local Government, káàkiri gbogbo Ogun State. Yayi is 100. Yayi is 100. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu is 100.
Pẹ̀lú eléyìí, ẹgbẹ́ náà tún fi bọ́ọ̀sì 27 tí ó ṣe àfihàn àmì ìpolongo fún ìdìbò Aṣòfin Àgbà Yayi, ìdìbò ìpadà Ààrẹ Tinubu àti ti Gómìnà Dàpọ̀ Abíọ́dún fún ìpolongo ètò ìdìbò. Akíntúndé gba àwọn ọmọ ẹgbẹ́ ní ìyànjú láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìpolongo lọ sí gbogbo igun àti agbègbè ìpínlẹ̀ náà. Igbákejì olùṣàkóso ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ àti àwọn ọmọ ẹgbẹ́ èmi yin àwọn olórí tó ga jùlọ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress fún ìpinnu wọn láti yan Yayi gẹ́gẹ́ bí olùdíje àpapọ̀.
Ẹ wo bí àwọn èrò wa ṣe pọ̀ tó. Ohun tó ṣẹlẹ̀ ní gbogbo wọn àtẹ́rí bí pátá náà ní voters card wọn, wọ́n dẹ̀ ní membership card wọn láti dìbò fún ẹgbẹ́ APC, láti rí pé bàbá wa olóríire tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kó lọ lẹ́ẹ̀kejì sí, àti láti rí wípé ẹni tí wọ́n tó ń ṣàyàn nínú gbogbo àwọn tó díje nínú ẹgbẹ́ APC ní Ogun State, ẹni tó ń jẹ́ Sẹ́nitọ́ Solomon Ọlámilékan Yayi, pé kí wọ́n gbégbá orókè nínú ìbò tó ń bọ̀ yìí.
Tí àwọn èèyàn tí wọ́n ti pa ọ́ pọ̀, àwọn àgbà ẹgbẹ́, láti fà sílẹ̀, ìyẹn ni Aṣòfin Àgbà Solomon Ọlámilékan Adéọlá láti lè jẹ gómìnà ìpínlẹ̀ Ògùn. Armstrong Tèmítọ́pẹ́ Akíntúndé, òun ló jẹ́ olùdarí gbogbo ẹgbẹ́ tá a mọ̀ sí Yayi Progressive Movement káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Ògùn náà ti wá. Gbogbo wọn pátápátá ni wọ́n jáde sẹ́yìn. Eléyìí fi àfihàn ìfẹ́ tó lọ́rìnlaka tí gbogbo àwọn ará ìpínlẹ̀ Ògùn tí wọ́n fẹ́ fún Sẹ́nẹ́tọ̀ Solomon Ọlámilékan Adéọlá. Eléyìí dẹ̀ fi hàn wá wípé tó bá di oṣù kejì ọdún 2027, February, ìbò Sẹ́nẹ́tọ̀ Ọlámilékan Adéọlá á kún.
Ní ẹ̀mí ìfẹ́ àti ìtọ́jú, ẹgbẹ́ tó ń ṣe àtìlẹ́yìn fún ìgbéga àṣà ìwé kíkà ní orílẹ̀-èdè ti mú ayọ̀ bá àwọn àkàndá ọmọ ní Ìjẹ̀bú Òde. Ẹgbẹ́ náà ṣàbẹ̀wò sí ilé ìtọ́jú àwọn ọmọ òrukàn àti ilé ìtọ́jú àwọn àkàndá méjì tí a mọ̀ sí ilé ìtọ́jú àkàndá ọmọ Focus àti ilé ìtọ́jú àkàndá ọmọ Ìròbodò, pẹ̀lú àwọn ohun èlò pàtàkì gẹ́gẹ́ bí ìfarajìn àti ìṣẹ́sìn ọmọ ènìyàn àti àtìlẹ́yìn fún àwọn ọmọdé àti àwùjọ lápapọ̀. Ìfẹ́olúwa Àṣàlù darapọ̀ mọ́ àbẹ̀wò náà, ó sì jábọ̀ ròyìn gbóyìn náà síwájú sí i. Gẹ́gẹ́ bí apá kan nínú ìfarajìn rẹ̀ sí àwùjọ, ẹgbẹ́ tó ń ṣe àtìlẹ́yìn fún ìgbéga àṣà kíka ìwé lórílẹ̀ Nàìjíríà ti fi ìfẹ́ àti ìtọ́jú hàn nípa ṣíṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ àkàndá ní Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn. Lára àwọn ilé àkàndá tí wọ́n ṣe àbẹ̀wò sí ní ilé àkàndá Focus àti ilé àkàndá Ìròbodò ní Ìjẹ̀bú Òde, níbi tí wọ́n ti pín àwọn ohun èlò pàtàkì fún àwọn ọmọ náà.
Nínú ọ̀rọ̀ olórí ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Sẹ́ni Agbọ́ládé gbé oríyìn fún àwọn alákòóso àwọn ilé ìtọ́jú àwọn àkàndá náà, ó sì tẹnumọ́ pàtàkì ṣíṣe ìgbéga bá àṣà kíka ìwé ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ríran àwọn aláìní lọ́wọ́ àti ṣíṣí àǹfààní sílẹ̀ fún àwọn àkàndá.
Jáde láti fi ìfẹ́ hàn àti láti sọ pé àwa a kà wọ́n kún ara pa àjọ jẹ́ ìkan náà, pé ẹ̀dá Ọlọ́run alààyè kan náà ní gbogbo wa. Àná ṣe wá sọ pé kí a lè jọ fi ìfẹ́ yẹn àti àlàáfíà yẹn ká lè fi jọ bá ara wa lò. Ìdí nìyí tí a fi wá sí ibi báyìí.
Àwọn ọmọ àkàndá ti àjọ Focus fi ìdúpẹ́ wọn hàn sí àwọn ọmọ ẹgbẹ́ náà fún ìfẹ́ àti àtìlẹ́yìn tí wọ́n fi hàn sí wọn.
Gbogbo wa la kí yín o, ẹ káàbọ̀ sọ́dọ̀ tiwa NRC Charity. Ẹ ṣé gan ni o fún àbẹ̀wò yín ìyún lọ́jọ́ òní. A tún wá fàsìkò yìí dúpẹ́ fún àwọn ẹ̀bùn tẹ́ ẹ fi ta wá lọ́rẹ. Lágbára Ọlọ́run Ọba, iná ò ní tánwó yín.
Àwọn aṣojú ẹgbẹ́ tó ń ṣe ìgbéga bá àṣà kíka ìwé ní orílẹ̀-èdè Nàìjíríà tún ṣe ìlérí láti tẹ̀síwájú nínú àtìlẹ́yìn fún àwọn àkàndá ọmọ àti àwọn aláìní, tí wọ́n sì sọ pé oore kékeré lè yí ayé ènìyàn padà. Bákan náà, àwọn alákòóso ti ilé àkàndá Ẹ̀rọ̀bodò, arábìnrin Ọdúnsì Olúṣọlá, fi ọkàn ìmoore hàn sí ẹgbẹ́ náà fún ìrànlọ́wọ́ àti ìsapá wọn.
Láti lè fi ìfẹ́ hàn sí àwọn ọmọ yìí ni àwọn NRC sọ pé ká wá láti wá fún àwọn ọmọ yẹn ní ẹ̀bùn.
Àwọn tí wọ́n ní owó tó ní privilege láti ran àwọn tó jẹ́ tó wà under privilege lọ́wọ́, because tá a bá ràn wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn nísìnyí, they too, they will grow, they will find vision.
Lẹ́yìn èyí, ẹgbẹ́ náà ya àwòrán pẹ̀lú àwọn ilé àkàndá méjèèjì gẹ́gẹ́ bí àfihàn ìrántí àbẹ̀wò náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ayọ̀mídé Kòkúnbí. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti ṣe àfihàn ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ fún ti ọdún 2026, wọ́n sì ti rọ àwọn arìnrìn-àjò láti jẹ́ aṣojú rere fún orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ló pe ìpè yìí nígbà tó ń bá àwọn arìnrìn-àjò sọ̀rọ̀ kí wọ́n tó lọ sí ilẹ̀ mímọ́. Hakeem Jimoh jábọ̀ ìròyìn ẹgbọ́n náà síwájú sí i.
Ikọ̀ kínní àwọn arìnrìnàjò lọ sí ilẹ̀ mímọ́ ti Hajj láti ìpínlẹ̀ Ògùn ni wọ́n fi pápákọ̀ òfurufú ti Gateway International Airport ní Ìlíṣàn Rẹ́mọ sílẹ̀ ní dédé agogo 10 àṣálẹ́, tí wọ́n sì ti balẹ̀ sí pápákọ̀ òfurufú ti King Abdulaziz International Airport ní orílẹ̀-èdè Saudi Arabia ní nǹkan bíi dédé agogo 4 kọjá ìṣẹ́jú 15 ní òwúrọ̀. Àwọn ikọ̀ ọ̀hún tí wọ́n jẹ́ 345, tí wọ́n sì ti fún wọn ní ibùgbé ní ìlú Medina. Nígbà tí ó ń rọ àwọn arìnrìn-àjò náà wípé kí wọ́n jẹ́ aṣojú rere fún ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú tí wọ́n ń lọ, gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ni ó rọ̀ wọ́n wípé kí wọ́n jẹ́ aṣojú tí ó péye fún ilẹ̀ Nàìjíríà. Gómìnà wá sọ wípé àgbékalẹ̀ àti àṣeyọrí tí wọ́n ti ṣe ni ó ṣe àfihàn èròǹgbà ìjọba nínú ìtẹramọ́ àti ìfarajì rẹ̀ láti lè mú kí nǹkan máa lọ déédéé nínú ìgbìmọ̀ ìṣàkóso. Gómìnà Abíọ́dún ni ó wá dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àtìlẹ́yìn tí ó ṣe léyìí tí ó jẹ́ kí wọ́n tètè parí iṣẹ́ àkànṣe ti pápákọ̀ òfurufú náà. Àwọn tí ó lè kàn ni wọ́n sọ pé bí ọkọ̀ òfurufú ti ṣe bẹ̀rẹ̀ sí ní fò láti pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Ògùn ni ó ṣe àfihàn wípé àwọn èrò rẹpẹtẹ tí ó máa ń sún kẹrẹ fàkẹrẹ ní pápákọ̀ òfurufú ti Murtala Muhammed International Airport yóò dínkù ní ìpínlẹ̀ Èkó.
Àwọn onímọ̀ nípa ẹ̀ka ètò ààbò ti béèrè fún àbójútó tó lágbára lórí ààlà orílẹ̀-èdè pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ tó jinlẹ̀ láàrin àwọn alẹ́nulọ́rọ̀ láti dènà ìtànkálẹ̀ ohun ìjà kéékèèké. Èyí ni ìpinnu wọn níbi àpéjọ ọlọ́jọ́ kan tí àjọ tó ń ṣàkóso ohun ìjà kéékèèké ní orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀ka gúúsù ìwọ̀ oòrùn gbé kalẹ̀ lábẹ́ ọ́fíìsì olùgbanímọ̀ràn lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Hakeem Jimoh jábọ̀ ìròyìn ẹgbẹ́ ìròyìn náà síwájú.
Àwọn olùkópa láti gúúsù ìwọ̀ oòrùn péjọ sí Abẹ́òkúta, olú ìlú ìpínlẹ̀ Ògùn, láti jíròrò lórí àìlera ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n sọ pé ìbọn kékeré àti ohun ìjà ń pọ̀ sí i lọ́wọ́ àwọn ènìyàn, èyí sì ń fa ìṣòro ààbò tí kò pé ní orílẹ̀-èdè wa. Dókítà Kúnlé Ọláwùnmí sọ pé ààlà orílẹ̀-èdè tí kò lágbára àti àìní ìbáṣepọ̀ láàrin àwọn àjọ Ní ìṣòro pàtàkì tó ń dojúkọ ìpínlẹ̀ wa. Ó tún sọ pé ìbọn tó lé ní mílíọ̀nù 6 wà lọ́wọ́ àwọn aráàlú ní Nàìjíríà, èyí sì léwu púpọ̀. Ó rọ̀ pé kí wọ́n máa kó gbogbo ìbọn tí wọ́n gbà padà sílẹ̀ dáadáa. Ọ̀gá àgbà Abíọ́dún Aláàmútó àti àwọn míín sì sọ pé kí gbogbo ẹgbẹ́ ṣiṣẹ́ pọ̀ dáadáa. Wọ́n tún ní kí wọ́n dá àjọ ìgbìmọ̀ kan sílẹ̀ ní gbogbo ìpele láti kó ìbọn jọ kí ààbò lè dà ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ìròyìn wa fún ti alẹ́ yìí kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Kòkànmí lórúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀ o.